Gẹ́gẹ́ bí ìtàn ṣe ń jẹ́ kó yé wa, gẹ́gẹ́ bí Ifá gan ṣe ń jẹ́ kó yé wa, torí Ifá tá máa sọ̀rọ̀ ń pa ẹ̀ lénìí, ọ̀rọ̀ tá máa sọ̀rọ̀ ń pa ẹ̀ lénìí, ẹni bá tún máa pàtàn lẹ̀ Yorùbá àkọ́kọ́ náà, àmọ̀ràn tí máa gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn, torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi ò lérò ẹ̀ pé ọba Ọ̀wọ́adé fúnra ẹ̀ ló dédé rò ó lọ́kàn pé à òun yìí ṣẹgbẹ́ Ọọ̀ni Ifẹ̀ o lórí àpèrè o, òun Aláàfin Ọ̀yọ́ ju Ọọ̀ni lọ. Ẹ mọ̀, àtọmọdé Ọ̀yọ́ àtàgbà Ọ̀yọ́, àwọn ìtàn kan wà tó yẹ pé wọ́n ti pa fún wọn pé à àwọn ará bí ẹ jù wọ́n lọ, ẹ ṣẹgbẹ́ wọn o, ẹ̀yin lólórí aládé gbogbo, ẹ̀yin nígbà gbogbo, ẹ̀yin làwo gbogbo. Ó dà pé òun ni ọmọdé Ọ̀yọ́ gbé síkùn, àgbà Ọ̀yọ́ gbé síkùn. Tá a bá dẹ̀ ní ká wo ilẹ̀ kóòtù òjíire bí kò sí ti ń jẹ́lẹ̀ Yorùbá, gbogbo babaláwo pátá tá a ti ń fún wọn challenge látọjọ́ tó pé, a dẹ̀ ti pé àwọn àgbà kan jọ pé ẹjọ́ láti ìjọ aláyé ti dáyé, odù fáwọn olókì adífá fún ọmọ Yorùbá rí, kò sí fátókì ọmọ Yorùbá rí. Ọmọ kóòtù òjíire bí ni gbogbo wa. Àwọn Ọ̀yọ́ tá bá ní ká sọ̀rọ̀ nípa pé à